Ṣé kò mo dára tó yìí? Ọlọ́run ló lè parọ́ boyfriend mi. Láti bàtọ́ mo Zlatan nìyẹn. Ṣé Zlatan? Zlatan, Zlatan. Láti bàtọ́ mo ní tó ti kọrin "Bye bye to yẹ̀yẹ́ boyfriend". Ah! Tí mo ti lọ ṣe bye bye sí Mutiu olórí ibú. Olòṣì, òun náà ló ń pè. Orí tó bá máa jẹ̀ kó ni Mutiu. Bó wa koto, yóò ṣe akoto orí ẹ̀. Ẹ̀ ló Mutiu sí òsì. Ẹ ìgbà tó wá ń pè mí kọ́ tí ń gbé call rẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Wo, mo ti ní kó ní kálukú ṣe kí ni kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Jọ torí tọlọ́run. Ṣóògbọ́n ọmọ Zlatan ni ó ní "Bye bye to yẹ̀yẹ́ boyfriend". Orí rẹ ló burú lọ́rùn rẹ̀. Ìwọ kì í ṣe yẹ̀yẹ́ boyfriend. Ìwọ kì í ṣe yẹ̀yẹ́ boyfriend. Wọ́n tí wọ́n ti máa sọ pé mò ń ṣe nǹkan oṣù kó fún mi ló kí n fi ra always. Ẹ òun sọ fún mi wípé rárá o, always ẹ wípé always pé ó máa ń jẹ́ kíyàn lè HIV. Ẹ wípé kí n mọ́ ọ lọ aṣọ. Mo gbà sí ẹlẹ́nu àbí mi ìgbà ní àkọ́kọ́. Ìkejì tí máa ń gbé mi lọ Fantalizer pé ká lọ jẹun, wà ní rárá pé oúnjẹ Fantalizer wípé wọ́n ní ẹ kò ní NAFDAC, gbé kí n ká lọ lọ́dọ̀ ya Àlàkẹ́ ní búkà. Bàbá tún dọ̀hùn tán, ṣó ń gbọ́ mi? Bàbá tún dọ̀hùn tán, wà á ní kọ́ mọ́ málà ₦100 àti ẹran ₦50. Má tẹ̀ wò pé mi nìkan ló rà fún wà, wọ́n náà tún mu ṣàdédé wàá mu, wàá sanwó, wọ́n náà fẹ́ mu, wàá tún jẹ́nu ẹ̀. Màá ní kí ló dé nínú oúnjẹ 150? Wọ́n máa sọ fún mi pé there is love in sharing. Ẹ ó rí à ó tẹ̀lé rí mi náà, ó rí bí mo ṣe ń dán ojú mi bó ṣe rí. Tí bá ní àwọn ọ̀rẹ́ mi mọ̀ ń ṣe makeup, ó sì ra makeup fún mi, wá sọ fún mi wípé ẹni tó bá ti ń ṣe makeup wípé kò fine ni. Tó bá rí mi bí mo ṣe wà báyìí, èmi mo dùn tó yìí, èmi mo dùn tó yìí, pé lórí burúkú rẹ̀ tí ń fìyà jẹ mí tipẹ́ ni. Kò fún mi lówó makeup lásán, wọ́n sọ pé aago like mi ná sọ́ra. Kò fún mi lówó aṣọ wa lórí mi ná sọ́ra náà ni ò ṣe fẹ́ mi. Ó fẹ́ lè ní kí n máa rin wòwò gan torí ná sọ́ra. Èmi ti ṣe bye bye sí ẹ o, mo ti ṣe bye bye sí ẹ. Tí wọ́n rà wọ́n tí mo ń tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Zlatan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Zlatan nìyẹn tó kọrin yẹn tó ní "Bye bye to yẹ̀yẹ́ boyfriend". Mo tí èmi ti ṣe bye bye sí ọ o. Tó bá yẹ kí ilé ayé ẹ pa àrùn mọ́ pé nọ́mbà mi mọ́. So gíláàsì bàtí mo ti ń tẹ̀lé àwọn ọmọ tí Zlatan ní àwọn tẹ̀lé ká sí yẹ̀yẹ́ sáwọn boyfriend tí ò lè ra pátá fún wa, boyfriend tí ò lè ra always, boyfriend tí ò lè gbé wa lọ ká lọ jẹun. Wọ́n gbà ilé mi ti ṣe bye bye yìí o, mo ti ṣe bye bye ṣàfi bí pọ́nmọ yẹn fi oògùn kọrun. Láti gbà yẹn mo ti mọ̀ pé àṣẹ pé àwọn olóyè burúkú Mutiu rí olòṣì ní akágọ́ọ̀mù ní ṣá. Ẹ mo ní tó bá tún pe nọ́mbà mi, Ṣàngó ní àpàdà tí wọ́n lọ mọ àwọn òbí ẹ̀ ń kọ́. Ẹ ìgbà tí mo wá mọ àwọn òbí ẹ̀ ń kọ́, èmi ò ṣe mọ́, ń ṣe mọ́, jáde àánú olòṣì. Torí táìwò ni mo ti mọ àwọn òbí òun. Àdá ó mà dà fún ọmọ Zlatan ní sẹ́kójú mi rèé, èmi mo dá tó yìí. Bye bye to yẹ̀yẹ́ bye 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 to yẹ̀yẹ́ bye.